Downers Grove, Woodridge, Illinois to Chicago.
Next left onto Walnut Avenue, then turn right onto 63rd Street. Take the next right onto 63rd Street. In 800 feet, turn left to stay on 63rd Street. Turn left to stay on 63rd Street. In 1,000 feet, use the left two lanes to turn left onto the ramp to I-355 North. Use the left two lanes to turn left onto the ramp to I-355 North.
Hello?
Hello?
Ẹ̀hẹ́n.
Hello?
Mò ń gbọ́, mò ń gbọ́.
Eléyìí tẹ́lẹ̀ lọ níbi ìpè ń bí àpò.
Ẹ.
A ti wá gbé foam àti bed.
Bẹ́ẹ̀dì wà lọ́fíìsì àbí foam wà lọ́dọ̀ ìṣọ́?
Kí ló ti ń korúkọ ẹ̀? Kí ni wọ́n fi ń tán gbé foam lé lórí?
Bẹ́ẹ̀dì.
Méjèèjì máa
Double decker yẹn.
In a quarter mile, merge onto I-355 North.
Ṣé wọn gbé double decker wá o? Kíní nìkan ni wọ́n kàn gbé wá. Orúkọ ẹ̀. Foam àti kíní tó máa ń fi cross bed.
Pákó tó ń gbé bẹ́ẹ̀dì lórí.
Pákó yẹn.
Ẹ kí ló tẹ̀ gbé double decker bẹ́ẹ̀dì yẹn? Tẹ bá ṣe yẹn, wọ́n á lè máa kó nǹkan sábẹ́ bẹ́ẹ̀dì náà.
Ẹgbẹ́ wọn ṣe yẹn later.
Nígbà tẹ ní effort láti bá gbé sìn, then editor tó dé, bẹ́ẹ̀dì wo ló wà níbi tóun fẹ́ sùn sí?
Mọ.
Ẹ
Mi ò rò pé bẹ́ẹ̀dì wà ńbẹ̀ o.
Ẹ kí ló fẹ́ fi sùn?
Àbí? No, mi mọ bóyá bẹ́ẹ̀dì, ó dà pé bẹ́ẹ̀dì kan wà ní ibi tí àgbègbè ń sùn. Foam kan wà
No, ibo ni pẹ̀lú ibo ni Ìgbẹ̀yàdùn fẹ́ sùn sí báyìí?
Àwọn pé wọ́n ti jọ ṣe Pé ibi tádé tẹwọ́ sí kúrò. Wọ́n ti jẹ́ ibi tádé tẹwọ́ sí kúrò.
Èmi prefer pé kó ìwà níbi tá a ṣẹwọ́ wà tá a máa fi parí ibi tá a fẹ́ parí fún yìí.
Ẹ ibẹ̀ yẹn náà ló ń lọ, ibẹ̀ yẹn náà ló máa lọ.
So tá a bá dẹ̀ parí ibi tá a fẹ́ parí fún, á bọ́ síbẹ̀.
In half a mile, use the right two lanes to take exit 20A for I-88 East toward Chicago.
Editor tó dé yẹn. Ṣáàbùrì ṣàdédé yẹn yìí máa sùn sọ́dọ̀ ẹ̀ náà.
Wọ́n yanjú ara wọn.
Àwọn yẹn yanjú ara wọn.
Ìgbẹ̀yìn àti ẹ wọ́n yanjú ara
Use the right two lanes to take exit 20A.
Ọkùnrin làwọn yẹn.
Ọkùnrin ni wọ́n bẹ́ẹ̀ ni, they are men.
Wọ́n lè rúnra wọn.
Continue for half a mile.
Ọkùnrin ni wọ́n lè wọ́n lè tó bẹ̀.
In a quarter mile, use any lane to take the I-88 East ramp to Chicago.
Bí mo ṣe lọ sí màá tún kọ bricklayer yẹn pé a tún lè.
Ṣé ti ra padlock fún ọmọ yẹn?
Ẹ wọ́n ti rà, wọ́n ti rà.
Use any lane to take the I-88 East ramp.
Mọ́mì kan, mọ́mì kan wà ní ó jẹ́ yín níwájú ọ̀dọ́. So èèyàn kan ní mo fẹ́ rí látọ̀dọ̀ ẹ̀yà kì í tẹ̀ yìí bóyá ti jẹ́ dàpọ̀. Ẹ má bínú mà. Nígbà rárá mà, ẹ kọ́ lẹ́ mà. Mọ́mì kan, wọ́n wà nílé, wọ́n tún bọ̀. Wọ́n wá ra kí wọ́n tó tẹ́lẹ̀ wọ́n kà lọ́wọ́ ilé ẹgbẹ́ ìjọba àti bàbá bẹ́ẹ̀ tí ẹ bá ìgbàgbé nínú ọ̀dọ̀ máàlì tí wọ́n ti gbé ìjọba ní.
Ẹ ṣé mà. Hello, sir.
Yes.
Ọ̀rọ̀ kìnìyàn náà ni mo fi ń lọ káàkiri báyìí. Ẹ ṣáà ní ọdún bá ti lọ bá ìjà.
Ẹ kí ló sọ?
Bricklayer. Wọ́n bá ti rí wọ́n ní wọ́n á pè wọ́n ní kó pè. Ẹ lè mọ̀ pé àṣírí náà ni.
Ẹ fi ṣeré náà, kì í ṣe pé èmi ni mò ń lé yín mú pé kíní kan kíní kan kíní kan.
Ẹ ohun tí wọ́n sọ fún mi pé wọ́n ti lọ bẹ̀.
Ó ti lé lọ́sẹ̀ 3 náà.
Ẹ wọ́n ní wọ́n ti lọ bẹ̀, wọ́n ti lọ wo bẹ̀ ní tí wọ́n sọ fún mi.
Wọn ò lè ẹ lè sọ pé ẹ lé kíní yẹn tì lọ́sẹ̀ 3.
Bẹ̀ ohun tí mo ń sọ nìyẹn, tí mo ń sọ nìyẹn, kì í ṣe mi ò rí àtìkọ́ tó tún pọ̀ sí báyẹn. Tí ò bá rí plumber, ọjọ́ 2 wọ́n parí gbogbo iṣẹ́ ibẹ̀ yẹn. Tí gbogbo ìbọ́sì tí bricklayer níbi wà nílẹ̀. Wọ́n parí ẹ̀ láàárín ọjọ́ 2. Ó pẹ́ ju ọjọ́ 3.
Èló ní bag of cement, Olúmídé?
Ẹni?
Èló ní báàgì cement?
Cement, ah, cement ní ibi tí mo wà yìí.
Kí ló sọ?
Kò sí ní gbogbo ìyá mi. Mo ní cement ní gbogbo ìyá mi tí mo wà yìí. Wọ́n á jẹ̀ ní tó.
Ọ̀sẹ̀ ohun tí fẹ́ ṣe ni wípé mi ò fẹ́ kí ìṣọ́ fi bẹ̀yẹn falẹ̀. Ìwọ̀nba ṣéǹjì kan kù lọ́wọ́ mi nínú owó tó yẹ kí n fi sanwó mọ́tò tí mo ti ṣe already. Kára cement báàgì 8, kára ọkọ̀ yẹ̀pẹ̀ kan kó ti dúró síbẹ̀. Kẹ́hìn tó dẹ̀ máa ṣiṣẹ́ kó wá ṣiṣẹ́ tó máa ṣe.
Ẹ kò sí wàhálà. Tí ẹ̀pẹ̀ bá ti wà bẹ̀, tí cement ti wà bẹ̀ wá. Ìdíkẹ́ tó fẹ́ ti tẹ̀ tó kàn dé tó fọ́n mi sí yẹ̀pẹ̀ yìí.
In 2 miles, use the right lane to take the I-290 West exit toward Rockford.
Bẹ̀rẹ̀ ṣe ń rà á, ẹ bá ti ra yẹ̀pẹ̀, ẹ jẹ́ kí màmá mọ̀, màmá á ti ra yẹ̀pẹ̀ o. Ẹ bá ti ra kíní kan, màmá á ti ra eléyìí o. Màmá bíkà tó fẹ́ ṣiṣẹ́ lélẹ́yìí o, èyí tó mú wá lélẹ́yìí o. Ohun tí mo ní kẹ́ máa ṣe pẹ̀lú màmá ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ bá wọn, màá monitor ilé, màá monitor ilé. Màá monitor ilé.
Ẹ bá dà yẹn parí gbàrà bá ẹsẹ̀kẹsẹ̀, màmá ẹ báyìí lànà o, ẹ báyìí lẹ gbé yàrá fún wa o. Normally tí yẹn bá báyọ̀ develop property gan bẹ́ẹ̀ gan, wọ́n máa ń fún yàn níbi extra year àbí 2 years kí wọ́n fi lò lẹ́yìn tí yẹn bá lówó ẹ̀ tán.
Láti appreciate nǹkan téèyàn ti fún un.
Ẹ irú àwọn ìyá yóò lè appreciate ẹ̀.
Ah. Lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n máa dùn níbẹ̀ tó bá dìgbà tán tó yẹ kán sanjọ́ ìgbà yẹn lẹ máa rí wọn tó wọ́n máa le.
In half a mile, use the right lane to take the I-290 West exit toward Rockford.
Ẹ má bínú o. Ṣé kí wà lọ́wọ́?
Use the right lane to take the I-290 West exit. In half a mile, use the right lane to take the I-290 West ramp to Rockford, US 20.
Lórí ẹ̀jẹ̀ half plot lèèyàn rírà síbì kan ní apẹtẹ́ńbẹ̀ tí yóò wọ́n. A lè kọ́ hostel fáwọn staff wa síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
A kọ́ hostel síbẹ̀, a lè máa park mọ́tò company síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yẹn bá rí half plot, èèyàn lè kọ́ 20 rooms sórí ẹ̀, 10 nísàlẹ̀, 10 lókè.
Bẹ́ẹ̀ni.
Olúkálùkù á dẹ̀ ní toilet, á ní kitchen ẹ̀, á dẹ̀ á tún ní common kitchen. Ẹni common kitchen tí wọ́n ti lè lọ́ máa jẹun. Irú yẹn ń sìn ọ̀rọ̀ pé bóyá kìíní kọ́kọ́ àdìjẹ́ kọ́ mọ̀ pé irú ẹni tó bá ń gbé bẹ̀ mi ò dé fẹ́ ká máa sọ pé à ń fún wọn nílé lọ́fẹ̀ẹ́. Wọn ò ní mọ iyì Olúmídé ní tí mò ń sọ nìyẹn. Tẹ́bẹ́ kan ń sọ pé ọ̀fẹ́, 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 they won't know the value of what you are giving them.
Use the right lane to take the I-290 West ramp.
Yeah.
In a quarter mile, use the left lane to take the I-294 North ramp to O'Hare Airport, Milwaukee.